أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خير العالمين محمد بن عبد الله وعلى آله وصحابه أجمعين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. أداء وقف ولهم أترى كيف فún النبي محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ náà kó máa bá àwọn sọ̀hábà nábì, àwọn ará ilé rẹ̀ tí wọ́n gbà fún wọn ti gbójú fi dáadáa tẹ̀lé ànábì tí ó fi jẹ́ ògbìn àlùkìyámà. Gbogbo àwọn olùkọ́ wa pátá, Ọlọ́run dákun jọ̀ọ́ jàre bá wa san wọ́n ní ẹ̀san olóore. Àwọn òbí tó bí wa, ìdùnnú gbogbo ìgbà, Ọlọ́run ṣàbá wa ṣe fún wa. Ìrọ̀ ayé, ìrọ̀ àlùkìyámà nínú wọn ní mùsùlùmí mùsùlùmá, ìdùnnú gbogbo ìgbà, Ọlọ́run dákun jẹ́ kọ́mísà máa bá wọn tó kù láyé má jẹ́ kí wọ́n ráre Ọlọ́run. Àlékún àgbọ́yé nípa àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run dákun jọ̀ọ́ jàre mọ́sà bá wa ṣe fún wọn. Gbogbo wa náà tí àwa ń papọ̀ kírun láàyè, kọ́lọ́run kó gbàdúrà gbogbo wa biramati ya arhamar rahimin. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, a tún máa tẹ̀síwájú nínú tírà àdéhìí tí a máa ń kà fúnra wa bí a bá ti kírun tán lálẹ́ àbí láàárọ̀. Èyí tá a máa kà lálẹ́ òní, àdìsí náà ni àdìsí ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì, àdìsí 43 nínú tírà tá a mọ̀ sí Miatu Hadith lil Hifz, tí ó jẹ́ ti àwọn Shubatu Taw'iyatil Jaliyati fi Zulfa, kí Ọlọ́run kọ́ mọ́sàbà wa san wọ́n ní ẹ̀san olóore. Ká má gbàgbé tí a kà ní àárọ̀ tí ń sọ fún wa nípa ìpàtàkì ìrántí Ọlọ́run, tí a sì ṣàlàyé fún wa nínú ẹ̀ nípa pé tí ń jẹ́ ìrántí Ọlọ́run, òun náà ni kéèyàn máa rántí Ọlọ́run níbi gbogbo iṣẹ́ kan téèyàn bá ṣe. Ìrántí Ọlọ́run yẹn yóò lè jẹ́ kéèyàn tún múra sí i tó bá jẹ́sẹ̀ dáadáa. Ìrántí Ọlọ́run yóò lè jẹ́ kéèyàn pa aburú tì, torí gbà téèyàn bá ti mọ̀ pé ah, Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú mi, Ọlọ́run ọba ń rí mi, yóò lè jẹ́ kéèyàn pa aburú tì. Àdìsí èyí tí a ó máa gbé yẹ̀wò lálẹ́ yìí, òun náà la sọ fúnra pé jẹ́ àdìsí ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì tó sì jẹ́ àdìsí àfáwà Abu Hurairah náà. Èyí tí àdìsí yìí, kókó méjì kan bẹ nú ẹ̀ tó jẹ́ sí wípé òun làwọn àfáà sábà máa ń lò láti lè fi de iṣẹ́ tẹ̀dá ó bá ṣe, láti lè fi dè é. Òun ni ó de iṣẹ́ tẹ̀dá ó ṣe, òun náà ni ó sì tú. Òun ni ó lè jẹ́ kí ìwọ náà fúnra ara rẹ kó o lè máa fúnra rẹ ní máàkì wípé ṣé iṣẹ́ yìí ṣiṣẹ́ tọ́lọ́ ń bẹ̀ mí lélẹ́yìí àbí tí ó yàn mí ní í ṣe. Látara bẹ́ẹ̀, tí èèyàn bá ti wá rí wípé tọ̀ ó wọlé sí abẹ́ àwọn òfin méjèèjì, àjẹsí pé ntọ́lọ́wọ́n bá àlekè ọlá ní tó yàn wá náà lèèyàn ń ṣe. Ṣùgbọ́n tí ó bá ti wọlé síbẹ̀, àjẹsí pé èèyàn ti jáde kúrò níbi ntọ́lọ́wọ́n bá àlekè ọlá yàn ọ́nù. Ẹni tí ó bá ti ṣe ntọ́lọ́wọ́n bá àlekè ọlá ó yàn án, òun tọ̀ òun ó ṣiṣẹ́ lásán nù. Ọlọ́run kọ́ mọ́ ìjà ṣiṣẹ́ lásán. Ani Abi Hurairata radiyallahu anhu anna Rasulallahi sallallahu alayhi wa sallam qala inna Allaha la yanzuru ila suwarikum wa amwalikum walakin yanzuru ila qulubikum wa a'malikum. Anabi ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá anabi ń sọ fún wa yìí pé dájúdájú Ọlọ́run ọba tó dá wa, ẹ̀rí ìgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn ìyẹn ní tó ń fìdí ẹ̀ múlẹ̀ pé tá à ń sọ òkè mọ̀ pé bó ti rí nìyẹn o. La yanzuru ila suwarikum, Ọlọ́run ọba ò ní wo àwòrán bó ṣe dá wa, kò ní wo àwòrán ara wa. Ìyẹn ni wípé kò ní wò ó bí ìwọ tó ṣiṣẹ́ yẹn báwo ló ṣe rí, yálà ìran kan ló jẹ́ ni, yálà ọmọ ẹnìkan ló jẹ́ ni, yálà bí àwọ̀ rẹ̀ ṣe rí ni, Ọlọ́run ò ní wo gbogbo eléyìí. Wa amwalikum, kódà kò ní wo pé ìwọ tó ṣiṣẹ́ yìí báwo ló ṣe lówó sí, báwo ni dúkìá rẹ̀, Ọlọ́run ò ní wo gbogbo eléyìí. Ìtumọ̀ rẹ̀ ni wípé Ọlọ́run ò ní wo kó wá gẹ́ sí wípé bẹ́ẹ̀ ara tó ń tọ́jú èyí nǹkan lọ́lọ́run fẹ́ wò. Ọlọ́run ò ní wo pé dúkìá tó ń kójọ eléyìí nǹkan lọ́lọ́run fẹ́ wò. Bó tilẹ̀ jẹ́ sí pé nǹkan mi tó tún lè wò lábẹ́ pé ọ̀nà wo lọ́gbà kójọ, ìwò lọ́nà sí àdìsí mi sọ yìí hàn. Ṣùgbọ́n ìtọ́lọ́run ọba àlekè ọlá nídìí lára wa, walakin yanzuru ila qulubikum, Ọlọ́run ó wo ọkàn yín. Abẹ́rẹ́ nǹkan, Ọlọ́run ó ṣe kí ni o, Ọlọ́run ó wo ọkàn yín. Ọkàn wa òun ni Ọlọ́run ọba àlekè ọlá wò. Kódà wa a'malikum, yóò sì tún wo iṣẹ́ tá a bá ṣe náà. Kódà àwọn àbá àti wá rí fún jáde, wọ́n ní yanzuru ila qulubikum, ìyẹn gan la ń pè ní al-ikhlas. Iṣẹ́ tó o bá ṣe torí ta ló fi ṣe, abẹ́rẹ́ nǹkan, Ọlọ́run wò pé torí ta ló fi ṣiṣẹ́ yẹn. Tó bá yẹ pé torí tọlọ́run ló fi ṣe, tó sì ṣe ní ti tọkàntọkàn, ẹ̀rí, tó bá jẹ́ pé torí tọkàntọkàn ló fi ṣe, ìkànnì yẹn nínú májẹ̀mú tá a máa pè ní al-ikhlas.
Gbogbo sẹ́tìyàn bá ṣe láyé, èyí tí ó máa jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ pé èèyàn ṣe pẹ̀lú ìkìláàsì, èèyàn ṣe é ní tìtorí tọlọ́run, kì í ṣe pé èèyàn fi ń wá nǹkan kan torí tọlọ́run, ojú rí Ọlọ́run lèèyàn fi ń wá lèèyàn fi ṣe. Aláwọ̀kọ́ nìyẹn. Wọ́n ní wa a'malikum, yóò tún wá wo iṣẹ́ yín náà. Eléyìí làwọn àfáà ń pè ní al-mutabaa. Ìyẹn ni pé sẹ́yìn ó jẹ́ iṣẹ́ tọ́lọ̀ ní àṣẹ ló ṣe. Ó ṣe déédéé bí Ọlọ́run ti ní ká ṣe é, ó ṣe déédéé bá Ànábì sallallahu alaihi wasallam ti ṣe é, ó ṣe déédéé báwọn sọ̀hábà tí wọ́n gbà látọ̀dọ̀ Ànábì, ó ṣe déédéé bí wọ́n ti ṣe. Gbogbo iṣẹ́ tí èèyàn bá ti ṣe tó bá ti pòfo nǹkan méjèèjì yìí, èèyàn ṣiṣẹ́ lásán nù. Èèyàn ṣe kí ni? Èèyàn ṣiṣẹ́ lásán. Ọlọ́run kó má jẹ́ àṣiṣẹ́ lásán o. Torí ìdí eléyìí, gbogbo sẹ́tàwá náà bá ṣe ló fi jẹ́ sí wípé Ànábì tó sọ bí àdìsí mi pé innamal a'mal binniyat. Àníyàn, ìkìláàs, ó ṣe pàtàkì gbogbo sẹ́tàwá sí láyé. Torí ìdí eléyìí, káwa náà ká máa kíyèsí, ká máa láníyàn dáadáa lórí sẹ́tàwá sí. Ló fà tó fi jẹ́ sí pé àwọn sálàfì sọ̀rọ̀, àwọn ẹni rè ṣáájú, tí wọ́n bá ti ń ṣiṣẹ́ kan, ó tún máa tún àníyàn wọn yẹ̀wò gbogbo gbà sí eléyìí tí kò sì fi jọ pé bóyá àbí nǹkan kan la fẹ́ gbà ń bẹ̀. Ẹ̀rí la fi rí ọ̀rọ̀ kan, Allahu a'lam bi sihhatihi. Wọ́n sọ fún wa pé àfàwà Umaru àbí nǹkan, wọ́n níjọ́ kan lójú ogun wípé arákùnrin kan, àfàwà Umaru fẹ́ pa lójú ogun, ó ti wọ́ bọ́lẹ̀, wọ́n ti fẹ́ pa, wọ́n ti gbéra sókè. Wọ́n ní ṣùgbọ́n gbà tí arákùnrin náà tó bẹ́tọ́ sí àfàwà Umaru lójú, àfàwà Umaru sì dá ìdàrú, àfàwà Umaru sì pa á mọ́. Wọ́n wá béèrè pé kí ló dé? Wọ́n ní àfàwà Umaru ní torí tóun bá lọ lè pa àti pé kèsì torí Ọlọ́run lòun fi pa á mọ́, torí tó tù sí òun lójú ni. Bítàn náà tó bá lẹ́sẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀, tó bá jódodo bẹ́ẹ̀, ṣùgbọ́n tá a sábẹ̀ mú jáde ńbẹ̀ ni wípé a rí ìkìláàsì mú jáde nínú iṣẹ́ àwọn ẹni rí ìṣáájú. Sẹ́pẹ́ torí Ọlọ́run ló fi pa tẹ́lẹ̀, ṣùgbọ́n orí pé ó tutọ́ sí òun lójú, kọ́ máa ra ẹ̀ pé torí itọ́ tòun tó tu sí òun lójú lòun fi pa, tó fi pa á tì. Káwa náà ká máa kíyèsára o, níta bá ń ṣe ká máa wò pé sí torí Ọlọ́run la fi ṣe, bàbá ṣe ń torí ayé làwọn ẹni rí ìṣáájú. Ẹ̀rù wọn fi máa bá àwọn gbogbo àwọn ṣẹ́ tí wọ́n bá ń ṣe, wọ́n mọ̀ bẹ́ẹ̀ lọ́n pé Ọlọ́run dákun, ẹ̀ jọjọ tiẹ̀ o, jọjọ pé torí tiẹ̀ la fi ṣe o. Káwa náà ká máa yà níyàn o gbogbo gbà. Bákan náà ká sì kíyèsí àwọn ṣẹ́ tá a bá ń ṣe, kọ́ bọ́ jẹ́ sí pé a máa yanṣẹ́ fúnra wa, a máa wò fúnra pé bó ti wèmí tí ì ṣe é ni, ká máa wádìí pé bò làwọn ànábì ti ṣe é ni o, ká máa wádìí pé bò làwọn sọ̀hábà ti ṣe, òun ló fi lè jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Abẹ́lẹ́ bàtà lá nínú àánú ẹ̀, kọ́lọ́n kó tún àwa náà ṣe lórí gbogbo tá a bá kù sí, kó jẹ́ kí iṣẹ́ wa náà kó lè máa jọ ti àwọn ẹni rí ìṣáájú. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.